Nínú àwọn Adébísí Amos, àánú kó mú èmi Ráfẹ́lì tayọ. Gbogbo ẹni bá fẹ́ tayọ, ẹ pariwo bẹ́ẹ̀, àánú kó mú mi tayọ, pariwo gbàdúrà bẹ́ẹ̀. Nínú àwọn Amos Adébísí, àánú kó mú èmi Ráfẹ́lì tayọ. Àánú nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, àánú mú mi tayọ. Nínú ìpè, àánú mú mi tayọ. Wọ́n tẹ́wọ́ rẹ̀. Mo gbóhùn sókè. Ọlọ́run tó mú Dáníẹ́lì tayọ láàrin àwọn ẹgbẹ́ nípasẹ̀ àánú. Gbogbo ẹni tó ń gbóhùn mi láàárọ̀ yìí, mo wí lórúkọ Olúwa, bí Olúwa ti bẹ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ti wà, àánú Olúwa ó máa mú ẹ tayọ. Among your siblings, mercy of God will lift you up. Àánú máa mú ẹ tayọ sẹ́. Láàárín àwọn ẹgbẹ́ ọ̀pá rẹ, àánú máa mú ẹ tayọ.